Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àwọn ọmọ ìyá wọn síta. Èèyàn kan débi tó lóun ò lọ́mọ ìyá ẹni rọ́ ló pa. Èmi mọ́ ọmọ ìyá ẹ̀, mo mọ ọmọ ìyá ẹ̀ láàrin, mo mọ ọmọ ìyá ẹ̀, mo mọ ọmọ ìyá ọmọ yẹn, mo mọ̀ ọmọ yẹn. Ó sì wà, ẹ mọ owó dé ìdíròkò, ọmọ yẹn wà ń bẹ̀, ọmọ yẹn wà ń bẹ̀. Ọmọ yẹn sì bá mi sọ̀rọ̀ last week. Máa gbọ́ ọmọ yẹn wá sórí show mi, máa ṣe, ó máa sọ̀rọ̀. Àwọn family mo ti list wọn jọ. Ìjọba ṣe kọ́ ní show, ó ní bọ́ọ̀tà olóbo gbígbà lára àgbẹ̀. Ọlọ́run ní bá mi fìrè fẹ́mi lòun fún ní oríṣiríṣi. Èmi lòun bú táwọn ọmọ ẹ̀yìn àwọn wèrè, the set of idiots, àwọn ọmọ tó lẹ́bí. Èmi ni ìwọ gbé sẹ́nu àwọn ọmọ tí ò lẹ́bí. Táwọn yẹn bá lẹ́bí ni má máa bú mi. Táwọn yẹn bá lẹ́bí, má máa bú mi. Àwọn ìyá ìwo lolókìkí ọmọọba, ìyá ìwo lolókìkí òkìkí bókínà ni àwọn òkìkí àkìsà. Ìyá ìwo lolo aróṣà wọn aróṣọ ìkẹ́ ọ̀rọ̀ aróṣọ 2 million kò má balẹ̀. Ìgbà kí náà pè wá 200 kó má balẹ̀. Ṣé wọ́n ń ṣalákìsà nìyẹn? Àwọn ìyá ìwo lolókìkí òkìkí tán nídà òkìkí wọn ní nǹkan kan, kò sókìkí kankan. Irú wọn bó ṣe wà yẹn, torí pé ohun tán mọ̀ ọ̀nà iná fi ń tọ́ àwọn ọmọ wọn. At the end of the àwọn ọmọ máa ń pa wọn jayé ni. Ẹ̀yin rí ìyá àjẹ kan tó jayé? Wọn ń jayé, wàláì wọn ń jayé. Ẹ lè rí ìyá àjẹ kó jayé. Àwọn ọmọ wọn máa ń jẹ wọn máa yé ni tí wọ́n fi wọ́n ṣoògùn owó gbẹ̀yìn ni. Ọlọ́run ní bá mi fire fún ẹ. Èmi ọba ńlá lè ọba ńlá for a reason. Stop ṣe bẹ́ẹ̀ for a reason. Visa scam for a reason. Ìjọba for a reason. 550,000 nílé. Ẹ rí bó ṣe ń tán tó ń ṣe yẹ̀rìnyẹ̀rìn, gbogbo ṣáínṣáín ayé ẹ̀ lè kún bẹ̀ ló bú kó ló ṣì. Ọmọ ta kanra kan jagunde Èkó, àwọn ta lẹgbẹ́ ń bí. Kò sí ohun tó lè gbé wá bó gbé ṣọ́ọ̀bù wa máa jáde sí ẹ. Mo ti sọ fún ẹ wà lórí ọwọ́ ẹ severally láti sọ ẹ gbọ́. Kí lẹ̀ ń blog daughter mi fún? Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi follow daughter mi, Everything Ṣẹwà. Daughter mi nìyẹn. Ẹ lọ bá mi wo Everything Ṣẹwà, ẹ bá mi follow ẹ. Ó wà lórí ibi tẹ́ wà, orí TikTok, ó wà lórí Instagram, ó wà lórí Facebook, ó wà lórí YouTube. Everything Ṣẹwà. Ẹ lọ wo ọmọ tèmi, ká ẹ lọ wò, ká ẹ lọ wò. Kéèyàn olórí burúkú lè ṣì ṣáínṣáín náà fi ń tọrọ ilé burúkú. Ìyẹn náà la wá wò ń bì. Irú ọmọ tí ò jẹ, irú àwọn tí ò jẹun rí ń bí, rẹ́ni tẹ́bi ń pa ń bí. Bó bá tiẹ̀ jẹ́ bá tiẹ̀ ń lọ bá ṣe ń bọ̀ yẹn, ká ní plane gan la wọ̀ lọ fọ̀ lásán, ìfọ̀ tí wá ń bí. Ká ní plane lásán ni mo wọ̀ lọ fọ̀, ọ̀gá ni mo sì jẹ, ọ̀gá mo jẹ, ọ̀gá ni ìyá múdà. Ọmọjà ìjà tí táwọn ìyá yín òròwó ṣayé, ìyá ẹrówó ṣayé ló ń fẹsẹ̀ rìn látàgége, ló fi àtàgége ló fẹsẹ̀ rìn lọ Akínsìdè. Ìyá ẹ lówó jayé náà nìyẹn. Ẹ máa bọ́ sẹ́yà, máa fẹsẹ̀ rìn ní ẹkùnrin wèrè, ẹkùnrin. Ta ló rán yín náà sórí wèrè bí? Èmi wà náà tó lè fi kọ́, ó lè fi mí kọ́ bọ́dì kò lọ, fi mí kọ́ bọ́dì kò ní kí n má dẹ̀ lómi ní dẹ́ lóhùn báwo kò ní dáa fún gbogbo àwọn tẹ́ ìjọ ń kóra yín tẹ́ ní ta ni ò ní dẹ́ lò. Kí lẹ fẹ́ fi bú mi? Kò sí ohun tá a máa fi bẹ́ mi ń bì. Ọlọ́run ṣe mi ò ṣe bòbò jẹ́. Ẹ lọ bèrè sórí mi bí mo ti fọkàn bọ̀dá Àdìsá. Ẹ lọ bèrè sórí mi bẹ̀, ẹ lọ bèrè kíní má kọ̀ kíní. Ẹ lọ bèrè sórí mi bẹ̀. Ẹ mọ̀ pé tí tèmi fẹ́lẹ́ máa ń ká ẹ mọ̀ tí n bá ń lọ party ni, bá dẹ̀ lọ party báyìí, bí n bá gbé rẹ̀ sí kan, máa ṣọ́ yẹrí etí mi ni kó má jábọ́, torí etí yẹn ti fẹ́lẹ́ jù. You understand? Ẹ lọ bèrè ibi tí mo ti lọ́kọ. Ẹ lọ bèrè mi ní airport, ẹ lọ bèrè mi láàrin gbogbo àwọn clearing agent. Wọ́n á sọ fún mi pé ọba ńlá ẹni ọkọ̀ Akeem ló fẹ́. Orí yín bàjẹ́, olórí burúkú olóṣì nínú oní tíátà òbòbò jẹ, nínú àwọn onífàyàwọ́ òbòbò jẹ, láàrin àwọn onímọ́tò union òbòbò jẹ, láàrin àwọn onílẹ̀ òbòbò jẹ, láàrin àwọn ọba òbòbò jẹ, láàrin àwọn mẹkáníìkì òbòbò jẹ, láàrin àwọn ọkọ̀ onímọ̀ọ́mọ́ òbòbò jẹ. Lórí burúkú do wájọyè òbòjò ojóyè bòbò jẹ. Ìwọ tó bòbò jẹ láti Ẹ̀gbá lọ́nà gbogbo bẹ̀ yẹn, bó ṣe òmùdé làrò mú ọ̀nù Ẹ̀gbá, gbogbo kọ́nàkọ́nà ìlú ló ti dòdò kúdò, gbogbo ọ̀nà dìròkó yẹn. Onífàyàwọ́ olólórúkọ tí ò pass by ẹ̀ rí. Gbogbo wọn bọ́ ṣe lórúkọ báyìí, gbogbo wọn náà gun, gbogbo wọn náà fọgọ́ta ẹ̀. Ó débi ìgbà fẹ́ máa ṣe bíi I'm the best among them láàrin àwọn ọ̀tá ni. Ìwọ ló ní dọ̀tí jù. Ìwọ tó yẹ pé wọ́n máa gbé ẹ láti Nàìjíríà, wọ́n ń gbé ẹ lọ sí abroad lọ, gbogbo bó ṣe lọ ìhùn lọ́dọ̀ ó lọ pàdé ọkùnrin ni.
Wèrè burúkú olòṣìǹgbà tọ́jà tó ń ṣọ́ọ̀ṣì tó tọ́ mọ́ṣáláṣí, tọ́jà tó ń ṣọ́ọ̀ṣì tí òrìbí tó máa kórí burúkú ẹ̀ sí, ó lọ he ọkọ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ títì, ó he ó fẹ́ máa yẹn lẹ́fẹ́ máa pafúléètì fún wa ń bí. Gbogbo ẹ̀yin olórí burúkú tẹ̀ kórìí social ṣáà wà lórí ìkànnì yìí tó jó lórí burúkú ni yín, tẹ́ ti bá táàrọ̀ yín ti bàjẹ́, tọ́sán yín ò ṣeé wò, tẹ́ ẹ̀ wá ń wọ́ ọkọ̀ tó máa bá yín, tó máa bá yín nu, tó máa bá yín fọ plate yín dọjọ́ alẹ́, tó jọ́kọ̀ ọlọ́kọ̀ lẹ̀ ń jágbà kiri títì. Ọlọ́run ní bá mi fire fún yín, gbogbo yín ẹ̀ ní pẹ́ fúnra yín, ẹ máa kúkú òjijì dànù ni. Mo rò lórí burúkú kan náà tó tún ti ń sọ ní ìsìn tán ló gbọ́ ọkọ̀ tẹ́yìn kan sẹ tẹ́ wá ń takùrọ̀sọ ń bí, abẹ́ ń ṣí eré ní, abẹ́ yá wèrè ní, tó jẹ́ olórí burúkú ní yín. Ta ló ní ká ẹ lọ́jọ́ àárọ̀ yín, ọ̀sán yín? Ta ló ní kó sàn yín korò? Tó wá jẹ́ pé ẹni tó máa bá yín dọjọ́ alẹ́ lẹ̀ ń wá, ẹ wá ní ẹni tó máa bá yín fọ plate yín lọ́jọ́ alẹ́. Ó yìí sì náà lẹ̀ jókòó sílé ọkọ yín, ó yìí sì lẹ̀ jókòó sílé ọkọ yín, tó wá di ọ̀sán gan, tó yá pé ọ̀pọ̀lọpọ̀ lẹ wá ń jágbà kiri títì, abẹ́ ń ṣí èrè ni. Kọ́ tó sọ̀rọ̀ àmà lẹ́ni wèrè kan tẹ̀ wá comment, ó láyà wá comment lórí péjì nǹkan tí ó bá tọ́jú ọkọ ẹ̀ máa gbà ikú pàyà lájà ẹ̀, ó mà láyà o. Àwọn ta ló ń bá wí? Èmi ló wá ń comment lórí platform mi pé tọ́ bá ẹ tẹni tí ò bá tọ́jú ọkọ ẹ̀, ó máa gbà definitely. Bóyá ṣé nǹkan pa wa àtọkọ mi pọ̀ ọ̀n bí yàrá kú yàrá ya ẹ̀rẹ̀ máa fi ẹ́ wo, máa fi ẹ́ kún gbogbo ogun ayé mi ni. Èmi àtàwọn ọmọ mi a máa dáwọ́ jọ lù ẹ̀ ní àbò lórí burúkú ni ẹ. Èmi lẹ́fẹ́ máa pa flate lórí social media. Ọkọ tèmi jọ àwọn tẹ́ ẹ lè gbé, tẹ́ ẹ lè rí kíní. Ṣíbá mi máa mú wálẹ̀ consolidation wòlíì tiwa. Ọkọ mi wà ní ẹni tó lè wá sọ pé ó wá ní chance, wá kọ, wá comment lórí platform mi. Ẹni ọkọ tẹ́ ò bá ṣe kíní kan, ẹ̀yìn máa wọ́n máa gbọ́ kó ẹ̀ ní. Ṣé òun sínwín ni? Ṣé ò ya wèrè? Ṣé èyí kò sínwín tì? Tí n bá máa ń ṣeré báyìí, máa ní kíní kan. Gbà tọkọ tèmi tá à ń jọ ń sórí iṣẹ́ ẹ̀ wà ń bẹ̀. Ọkọ tèmi wà nú ẹni tẹ́ ẹ lè gbà bí ọkọ ìyá alákàrà ẹgbẹ́ títì. Ọkọ mi wà ń bẹ̀. Ẹni tẹ́ rí yẹn, ó jẹ́ ẹni tẹ́ ẹ lè gbà, kẹ́ ẹ lè gbà, kẹ́ ẹ ṣanwọ́ sí. Ọlọ́run ní bá mi fire fún yín. Ẹ̀yin ọmọ òṣè burúkú, olórí burúkú, aṣièrè, ẹ̀yin wèrè dédé, ẹ̀yin wèrè tọrọ tẹ́ ẹ kóra yín jọ bẹ́ẹ̀ kórìí TikTok lẹ́ torí Instagram lẹ́kún gbogbo ẹ̀ wá jókòó, ẹ̀ máa ṣorí burúkú, ẹ̀ ń gbọ́kàn ọmọ kéékèèké. À ń sọ̀rọ̀, ẹ̀ ń sọ̀rọ̀ kinní kan, abẹ́ ń ṣí eré ní, abẹ́ ń ṣí eré ní. Bẹ́ẹ̀ bá gbé wèrè dèbí ibi tẹ́mi wá yìí, bẹ́ẹ̀ bá gbé wèrè lórí ibi tá a wá yìí, a máa fún yín jẹ wòtòwòtò ní. Wọ́n ní kẹ́yẹ́ ṣèbàjẹ́, olórí burúkú yẹn ṣèbàjẹ́, abẹ́ ń ṣí eré ní. Ẹ wá fẹ́ máa fòṣì ṣayọ̀ lórí social media. Ẹ ti àfẹ́ ẹ fẹ́ lẹ fẹ́ take, ẹ fẹ́ take control lórí ọmọ ọlọ́mọ. Àbọ̀ orí yín burú ni. Ta ló ní ká ẹ bà ayé yín, ayé ara yín jẹ́? Most of you tẹ́ ẹ sọ pé ọkọ yín kú náà, most of you ń ṣẹlẹ̀ pọ̀kọ yín jẹ, ẹ pọ̀kọ lẹ́kúnjẹ ayé olórí burúkú torí ẹ fẹ́ jogún. Èyí rádaràdarà dáǹsì, orí yín bàjẹ́, ń ṣeré. Ẹ má wà bí o, ẹ bá wá bí ikú pàyà láyà yín, tẹ bá wá bí ikú pàyà láyà yín. Èmi bí mo ṣe wà yìí máa ń vibrate ni, bí n bá fẹ́ sọ̀rọ̀ mi máa dó tì yín ni. Olórí burúkú olòṣì, ẹ̀yin set àjọkọ̀ gbé, àjọkọ̀ gbà, àjọgò gbà, ẹ̀yin set àjọmọ ọlọ́mọ gbé, ẹ wá kórè social media, ẹ wá support ara yín kiri. Kò ní dáa fún gbogbo yín, ẹ̀ ní jèrè. Ọlọ́mọ àbáyọ yín jẹ́ ni. Olórí burúkú olè àjọkọ̀ gbé, àwọn apanilẹ́kúnjayé, olórí burúkú. Gbà ẹ bá pọkọ yín tán, tẹ́ ẹ wá ti wá jogún, ẹ wá lọ máa wá ọmọ kéékèèké, ẹ wá ẹgbẹ́ ọmọ yín tẹ́ máa gbé babẹ́. Orí yín bàjẹ́, ẹ̀yin olóṣì burúkú. Ẹ máa sọ sítórì wèrè fún wa bí ẹ máa mú nǹkan kan láti lè jẹ́ káwọn èèyàn mọ̀ pé nǹkan àwọn olórí burúkú wèrè asínwín ló máa support yín. Àwọn wèrè ló máa support orí burúkú tẹ̀ ń ṣe lórí social media. Àbò olórí burúkú ẹ̀ ń ṣí èrè ni. Mo bá yín wí, tí ò bá já àwọn ọkùnrin, àwọn wèrè kan tí ẹ pa látẹnujẹ ni wọ́n, ohun tó máa jẹ òjò ọgbọ́n tó máa sọ pé ọkùnrin like o, ó like o, ó like òbò, ó dẹ̀ like kó jẹun. Ṣó tán dẹ̀ wá jẹ wọ́n jẹ ẹjẹ kádàrá yín. Ìmí ti jẹ kádàrá yín mọ́ má kádàrá. Tó bá dọjọ́ alẹ́ yín, ó dọjọ́ alẹ́ kẹ́ tó mọ̀ ìpè umbrella ọwọ́ yín ẹrù ni. Ó dìgbò òjò bá dá kẹ́ tó mọ̀ pé umbrella ọwọ́ yín ẹrù ni. Ẹ̀ ń pa àwọn obìnrin lẹ́kúnjayé kiri. Ẹ̀ wá lọ wá àwọn sugar mummy, àwọn ọmọ òṣì olórí burúkú, àwọn tí àwọn onígèrè wọn náà ṣe bẹ́ẹ̀ máa wá sórí inbox mi. Ẹ̀ máa lọ wá àwọn tó jẹ́ pé ayé wọn ti dá, wọn ti ṣiṣẹ́ tán. Ẹ̀yàn lẹ́yìn máa wá, ẹ̀ máa wá sugar mummy kiri. Orí yín bàjẹ́. Ẹ lọ àwọn bí àwọn táyé wọn ti bàjẹ́. Ẹ lọ àwọn obìnrin tán báyé wọn ara wọn jẹ́, tán fàyè àwọn ọkọ wọn, tán fàyè àwọn ọkọ wọn ráre.
Tí wọ́n ti ṣe pàṣípààrọ̀ ògo tọ́lọ̀ ti wá dá wọn lóhùn tán wá ń wó tán wá ẹni tán wá tún wá ẹni tán máa fi rì ní wọn, tán máa fi rì ní wọn iṣẹ́ ọwọ́ wọn. Orí yín bàjẹ́ dànù. Èyí já ìjà tì. Ṣé ògbìn ló máa wò yìí pé bákan lẹ ṣe jẹ́? Orí yín dàrú. Tẹ́ ẹ̀ bá ti lè bẹ́ obìnrin tí ò bá jẹ́ pé ọkọ ẹ̀ kúkú natural, tó máa ní pé nǹkan kan kúkú natural, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ pọkọ yín jayé yẹn, kò ní dáa fún yín. Ojú yín méjèèjì máa fọ́, ó máa fọ́, ó máa fọ́ fún yín jayé ni. Ojú yẹn máa fi yín lẹ̀ fàyè ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ ṣe abracadabra kán lè máa pè ní sugar, kán máa pè ní big woman, kò ní dáa fún yàrá ìyá yín. Ẹ̀ ń ṣí èrè, ẹ̀yin olòṣì burúkú. Ẹ máa dé sójà mi, ẹ máa ṣe kàńdákà. Nígbà ẹ bá ti wá sórí burúkú kan, ìtó bá ṣògùn owó nu yín, ìtó gbé tó ti lọ gbégbèkúgbè, ẹ wá débi báyìí, ẹ wá máa ṣe báyìí fáwọn àwọn tó ń ṣiṣẹ́ lójú méjèèjì. Ẹni ẹlẹ́ẹ̀jú gbogbo alákùyà láyà gbogbo wọn lọ. Bá a gbé báàgì ẹ̀ láàmú gbé, bá a wọṣọ ẹ̀ láǹṣẹ́ sẹ́ẹ̀tì yín, bọ́n wọ gbẹ́rì ẹ̀ ní pàǹdà náà wọ̀, bọ́n ṣe lé ẹ̀ ní kinní náà wọ̀, ẹ̀ wá máa ṣe bí ìgbà tẹ́ jù wá lọ. Ọlọ́run ò ní bá mi fire fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ cross across the border, tẹ́ fi lẹ́yìn across the border bẹ́ẹ̀ ṣe jẹ́ lọ jí ẹrù, tẹ́ jẹ́rù ẹlẹ́rù, tẹ́ jí nǹkan ní nǹkan, tẹ́ fi ń sọ bíi pé kò sí bẹ́ẹ̀ ṣe kẹ́ yẹn tó jẹ́ ilẹ̀ fi wá. Ọlọ́run ní bá mi fire. Ẹ̀ ń ṣí èrè níta lẹ́gbẹ́ ìyá yín bí ibi táwọn ṣiṣẹ́ ṣiṣẹ́ kan fàmá bá ti wà. Ẹ gbọ́dọ̀ ẹ má máa gbójú jáde, ẹ má máa lẹ́yìn somebody iwájú wa mọ́. Àbólóṣì ni gbogbo yín pátá la mọ̀, a mọ̀ gbogbo yín. Orí yín bàjẹ́, ẹ̀yin olórí burúkú olòṣì ìyẹn lábrakadabra. Kò ní Ọlọ́run ní bá mi fire fún yín. Ẹ wá débi, ẹ fẹ́ máa pera yín somebody. Tá lẹ́yìn lójú àwọn ta ni? Ṣé lójú àwọn tó ń jẹ́ pé legit, lójú legit? Ọba alápá àǹgá, ọba alápá, ọba alápá bí apá àkèrè yẹn, tẹ́ ẹ bá gbóhùn àtàkèrè lẹ̀ lè lọ́ fi jura wọn lọ. Ọba alápá bí apá àkèrè yẹn, òun gan náà ó máa ń ṣe bí èèyàn gan ṣá. Má wá bí báyìí, má wá máa paint ara ẹ bíi pé you are the best mo. You are not the best, you are the worst. Ìwọ ló ní dọ̀tí àgbáyé, ìwọ ló ní dòkúdò, ìwọ ló owó o ti ṣorí burúkú, ayé ẹ ti bàjẹ́, ayé ẹ ti bàjẹ́. Àwọn ta ló fẹ́ máa ṣorí burúkú fún bíbá? Aṣọ ọrùn mi, àwọn aṣọ yìí 50,000 bẹ́ẹ̀ tí mo pọ́n nígbà 50,000. Kò fẹ́ máa wá kó máa wá fúnrú èmi every time, káwọn kan máa ní ẹ kinní kan, ẹ rí ẹ fìyà kò ní. Ọlọ́run ní bá mi ẹ ní jèrè. Ẹ ní jèrè. Èmi máa mo sì máa ṣe bẹ́ẹ̀ kinní, máa open line tó máa pè wọlé kó wá wo ẹ̀sìn ẹ̀ ń ta. Ẹ wá wẹ̀ sí o, ẹ wá wẹ̀ sí ọmọ oníṣekúṣe, ọmọ oníṣekúṣe olóòórùn tó wà lórí social media, tó jẹ́ báwọn ọmọ onímọ́tò ṣe gbé o, bẹ́ẹ̀ náà ọmọ onílẹ̀ gbé, bónílẹ̀ ṣe gbé, bẹ́ẹ̀ ni babaláwo gbé o. Gbogbo àwọn onítíátà, gbogbo àwọn ọmọ yahoo yahoo, gbogbo àwọn tíṣẹ́ wọn mọ́, ó tún rápálá ó ra wọnú òṣèlú, gbogbo wọn ṣe báṣabàṣa o, wọ́n ṣe báṣabàṣa. Olóòórùn elégbò lẹ́sẹ̀. Tó bá ti yá mi, tó bá ti tó time tí mo fẹ́ ṣe calling show lórí ayé ọmọ onídọ̀tí tó wà lórí social media tó péré ní somebody, ọjọ́ yẹn dín kan o, ọjọ́ yẹn dín kan, ọjọ́ yẹn dín kan lélẹ̀ ẹ́. Máa gbé sórí onídọ̀tí first class olóòórùn ṣòbòyẹyẹ of social media. Adébíyá máa ṣe pàtàkì, a máa sọ̀rọ̀ ẹ̀ di nǹkan pàtàkì lójú àwọn èèyàn, àwọn tó ń ṣiṣẹ́ wọn o, tó ń ṣiṣẹ́ wọn. Adébí a máa fẹnu já everybody bọ́. Bí mo ṣe sọ fún yín, ẹ má gbójú ẹ̀ síta mọ́ o, ẹ má gbójú ẹ̀ síta mọ́ o. Ẹ lè update, kẹ́ máa kàn kankan lórí ọ̀rọ̀ ẹ. A ní ẹ má sẹ́ẹ̀lì ojú ẹ̀ mọ́, ẹ má sọ̀rọ̀ ńpa ẹ̀ mọ́, ẹ má sẹ́ẹ̀lì ojú ẹ̀. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ fèmí àti ẹ̀ sílẹ̀. Mo ní gbogbo kòbókò ẹ lọ́wọ́, mo nẹ́gbẹ́ gbogbo ẹgbà tí mo lè kóbo, tí máa kóbo hàìhàì, ó wà lọ́wọ́ mi o, ó wà lọ́wọ́ mi. Original onídọ̀tí olóòórùn àgbáyé, ṣòbò yẹnyẹn, ṣòbò ṣíọṣíọ, àgbà lọ́wọ́ Mary, ọmọkọ́mọ, ọmọ tí ò ṣe é jírí, ọmọ tí ò ṣe é jí kò, àjogógba, àjọkọgba, àjọlágbà, àjọrẹ́gbà, àjọmọgbé, ọmọkọ́mọ, ọmọ rádaràda, ọmọ játijàti, Mo ti sọ fún ẹ látọjọ́ tó ti pẹ́, mo ní kó wà lórí ọwọ́ ẹ. Yé update fún mi mọ́, má sọ̀rọ̀ ń pa mi. Èmi àti ẹ̀mí ò sí, èmi àti ẹ àsínú ní tẹ̀sí kan náà rárá. Kò wà lórí ọwọ́ ẹ, ṣùgbọ́n ò fẹ́ gbọ́, ò fẹ́ gbà. Ẹlẹ́ran létí. Àwọn tó pera wọn ní nǹkan pàtàkì, àwa àwọn ò rí wọn mọ́. Àwọn ọjà. Àwọn tó pera wọn ní nǹkan pàtàkì, àwa àwọn wo bí sí wetin look here. Àwọn tó pera wọn ní nǹkan pàtàkì, àwa àwọn a ò rí wọn mọ́. Àgùntàn ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì o, iṣẹ́ ọwọ́ wa làwa ń jẹ. Báwọn kan bá rí wa lóde, wọn rí wa wò wá bẹ́ẹ̀ ń ṣe àwọn dà iná sí dẹ̀. Bẹ́ẹ̀ ni abala for a reason, stop ṣe bẹ́ẹ̀ for a reason. Agbọ́ ti kú ta ha ha for a reason. Show me your friend. Show me your friend. Kí n lè mọ ohun tí màá sọ. Àwọn sẹ́ẹ̀tì kan náà, àwọn aṣebi. Dínà, ṣé ẹ̀mí ẹ̀ gbé? Ẹ̀mí ẹ̀ ò gbé, charisma ò gbé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ sí ìṣòro lẹ́ni, àdúrà wa máa gbà. Èmi lọ ṣòro lẹ́ni. Ẹ̀rí orun sì ń kún mi, mo kàn manage ni. Mo lọ ṣòro lẹ́ni tí mo lọ fáyà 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 fáyà. Ẹ̀fẹ̀ bá mi yí sókè, bá yí sókè.
Torí pé ọ̀rọ̀ bá sọ dídà lòjijì o, òjijì ẹni lòdì sáfún. Alọ́rọ̀ ńlá bí dídà lòjijì o, òjijì ẹni lòdì sáfún. Ojoojúmọ́ là ń gé fàásì àwọn tó fẹ́ wá tó kàn sí ni.
Wọ́n tó gbọ́ ojoojúmọ́ làwọn ń jẹ́ ọjà bí ẹ kú ọbẹ̀ kú ọbẹ̀ kú ọbẹ̀.
Àwọn bá ń fà mí ìdí wá.
Ẹ ti sọ ṣe bẹ́ẹ̀.
Ìjọ mímọ́ ní ìjọ tí a.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe ìjọ nídọ̀tí o.
Aṣọ onídọ̀tí èèyàn.
Ojoojúmọ́ là ń gé fàásì.
Kàmpálà ọ̀run mi ò sí o, 6,000 mo ta o, bọ̀ ó ti tán. Ẹ̀yin tẹ́ ẹ ra Kampala yìí, ó ti tó 2 years, mo ti fọ̀ tẹ́lẹ̀.
Pàṣẹ Chicago lórí òkè mú ṣe é. Ṣé ní òkè ládùúgbò mi?
Ah, Chicago ayé là ń jẹ́ bẹ̀. Ẹ ṣé o ti dé Chicago ọmọ bẹ̀? Ọmọ Chicago ní Mushin jẹ́ bá a kó bẹ̀. Ẹ.
Alọ́ bá so dídà lòjijì o, òjijì ẹni lòjì sáfún. Alọ́ ńlá bí dídà lòjijì o.
Àwa gan a ṣe sweet gbàgbé wèrè.
Lòjì sáfún. Ojoojúmọ́ la.
Èmi ṣe sweet toyúntoyún. Ṣẹ́wà tẹ́ǹbù yẹn, ṣẹ́wà ò lè rán yín. Ṣẹ́wà yẹn ò lè rán yín. Torí mo gbóyún ẹ̀jọ̀ ní club wo. Àríyá àríyá ẹ̀ tí bàbá Sunny Adé ní Jíbóhun toyúntoyún ní máa lọ jọ́ǹbẹ̀. Báyọ̀ ẹ̀ ẹ̀ kó bẹ̀.
Kò sẹ́rẹ̀ ń bẹ́ o, orí ò bá yìí.
Kó bẹ̀.
Kò sẹ́rẹ̀ ń bẹ́ o, orí ò bá sọ̀rọ̀ sọ. Àtúntà tí ó kọ́ ọmọ rẹ̀ o, àtàlùjọ, kọ́lẹ́bù yìí lọ.
Ìyá yín àwa ṣègbòrò.
Kò sẹ́rẹ̀ ń bẹ́ o, orí ò bá sọ̀rọ̀ sọ. Kò sẹ́rẹ̀ ń bẹ́ o.
Kò ṣeré ń ṣáná lọ́wọ́ wọn.
Kò ṣeré bẹ́ẹ̀ o, orin ò bá nìyẹn. Torí pé kò ṣeré bẹ́ẹ̀ o, orin ò bá gbòmọ̀ ọdún ẹ̀. Túmọ̀ tí ó kọ́ ọmọ rẹ̀ o, àtàlùjọ mọ́lẹ̀ ìbùjì o, kò jẹ́ ẹ̀.
Wo.
Oní bá wà sí o.
Ee, kẹ́ẹ̀dìdì kẹ́ẹ̀dìdì kó bẹ̀. Bá mi mú wálẹ̀, bá mi wálẹ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin ẹ̀ sọ kíní kan fún yín. Ṣé ẹ rí àǹtí Kẹ́mi ọmọ olókùú? Ó ti bọ́ta, ó ti wá túbà. Ẹ understand? Torí Prince ni èmi like o. Mi ò ṣeré, torí Prince ni mo like. Mi ní wáyé tì torí ọmọ mi Prince. Ẹjọ ẹ̀yin yẹn gbójú ẹ̀fà tí yẹn lẹ̀. Kò dáa kí bàbá yẹn kú kí wọ́n máa lọ síbi òkú ẹ̀. Ẹ rí ibi tó ti ń ké, ibi tó ti ń ké, àánú ẹ̀ ṣe mí. Àti Kẹ́mi gan tún fẹ́ gbọ́wọ́ lọ́wọ́ Sanni, ó fẹ́ gbọ́wọ́ lọ́wọ́ òbí gọ́ọ̀mẹ̀ntì. Wọ́n gbé nọ́mbẹ̀, wọ́n change nọ́mbẹ̀ sí náà ni ó hàn dẹ̀ change ẹ̀. Bí bàbá yẹn ṣe bí wọn ló ṣe tò wọ́n yẹn. Bàbá ṣàmọ̀ iye ọmọ tó bí. Ọkùnrin tí èmi máa sọ fẹ́yìn yàn pé ẹ̀yin obìnrin, ẹ máa yára yín brain. You only need to face your business, only need to face your future, you understand? Face your business squarely. Àìmọye pásítọ̀ tó kú tọ́gbọ́n àwọn ọmọ mi wà jẹ́ òkú wọn, tó yẹ pé ìyàwó wọn kí ni ká ti gbọ́, ó ní ó ṣe sọ̀rọ̀ síta. Pásítọ̀ tó bá ṣe inú ayé pásítọ̀ tó máa pe àwọn oníránṣẹ́ Ọlọ́run, ẹlòmíà sọ̀rọ̀ ẹ̀ di Jésù. Kí la fẹ́ sọ? Àwọn tó ń pera wọn ní tó ń ṣiṣẹ́ òṣèlú yẹn, wọ́n bímọ kí wọ́n fokó kàn kiri ni, you understand? Ìyẹn ló sì ń ké lọ́wọ́. Ìgbà tí bàbá wa lẹ́gbàá, ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀gbà kì í gbà bó bá ṣe rí ni la ṣe máa sọ. Ẹ̀gbà tíá bàbá òbí máa tó máa gbórin sí ìta báyìí, wọ́n ní tó máa gbórin jáde báyìí ló tó bẹ̀rẹ̀ báyìí máa gbọ́. Ìbà ló yẹ ká ṣe Elédùmarè, Elédùmarè, Elédùmarè ọba o, àjùbà kí bá ṣe Elédùmarè bàbá mímọ́ gẹ̀ẹ́dín gẹ̀ẹ́dín. Nígbà tó di gbogbo ẹ̀sìn kan mo lókun, ó ní nítorí bàbá wa, bàbá wa olùrànyàn bàbá ló bá bẹ̀rẹ̀ sí ká mọ́ ní òbá korúkọ sísá mi yẹn gangan ló dùn sísá mi jù. Ẹ mọ tó dùn àǹtí, ẹ lè sọ pé ẹ ṣe fámìlì wọn kan tún wá kì í mọ́ wọn. Ẹ̀yin kò rí jókòó yẹn bó ṣe dúró re. Torí ẹ̀ tá a bá ń sọ fẹ́yìn kan yín pé ká ẹ má máa kọjá ìyára yín, torí ọ̀la kan ń bọ̀. Don't say ibi tó gbé jókòó sí yẹn, ọ̀la kan ń bọ̀ tó o máa pè yàn, èyí ò ní dá ẹ lóhùn. Gbogbo tó bá ṣe fáwọn èèyàn, àwọn èèyàn máa ṣe fún ẹ. Ṣé validation ní social media yìí? A ní ọtún tí ṣe ìnáwó, èjì tí òsì tí ṣe ìnáwó. Ẹṣin gan ti ṣe ìnáwó, ó ti yé yín. Gbogbo àwọn èèyàn ti ṣe ìnáwó, ti jáde àti ráwọn èèyàn àmọ́ bọ́n ṣe mọ èèyàn sí. Kálukú ti proof ara ẹ̀ lórí social media, àti rí wọn, àti rẹ́ni tí ò mọ̀ èèyàn, àti rẹ́ni tó jẹ́ pé àwọn kò jẹ́ nǹkan kan láyé ni, àti rẹ́ni tó jẹ́ pé àwọn tó mọ̀ gan wọn ò lè identify pẹ̀lú ẹ̀ níta gbangba.
Méjì ló fine.
So àti yẹn ti rí pọ́n ti ṣì, you understand? Ìgbà tí gbogbo èèyàn sọ fún ẹ pé bóyá táìpé wá síbi bẹ́ẹ̀rẹ̀ àbàbẹ̀ yẹn ni, wàláì, àti yẹn bàrà àánú gbà bọ̀. Ṣẹ́rẹ́ tó bá wà láyé tó wẹ́ pé tí gbogbo nǹkan bẹ́ẹ̀ bá ti ń ṣẹlẹ̀, tó ti ń tọ́ bá bá sọ tí ò bá gbọ́, Ó ṣe máa ń rí nìyẹn. Gbogbo àwọn tẹ́ ẹ wá ń lé ní ìsìn, wọn ò jẹ́ fìlú lẹ̀ fún yín. Nàìjíríà là wà.
Ẹ wò, customer ló ń pè mí. Ṣé ẹ jẹ́ kó sáré bá mi gé kí n máa lọ?
Ẹsẹ̀ bá wọn gé kán máa dá wọn. Ẹ ṣé o jàre, mi ní wá ẹ̀ tì. Ẹ jẹ́ ń kí àwọn tèmi.
Ẹ wò, mummy ń kí yín.
Ah, ẹ gbà síbẹ̀, ẹ jẹ́ yí i padà. Kámẹ́rà yín, ẹ bá mi yí, mo ti yí. Mi ní wáyé tí mo ti rójú yín. Mo ti ẹ̀ gbádùn yín. Ah, ah. Ṣebí oníkùbànà wọ́n ra chain ńláńlá. Ẹ̀rọ àtọkọ àtìyàwó, mo rántí yín tẹ́ àtọkọ yín ra chain kùbánà ńláńlá. Mi ní wáyé tí mo dá sí àmì àmì bẹ́ẹ̀ ni ọlá yín àtọ́lá Ọlọ́run àmì amúmìtì ẹgbà ọjàre àmì èmi gan-an.
Ìyá olówó tí bá ti dé ṣọ́ọ̀bù àti.
Ọ̀yàn pàtàkì ṣé wá bí nìyẹn, wọ́n máa bá mi rajà. Ẹ wá ríbi táwọn fans mi gbé yarí sí. Wàhálà, kò sí iye tó lè ní lọ́wọ́. Mo fi Jésù, kò sí ọ̀rọ̀ tó lè sọ fún àwọn fans mi tó bá ti ràn ìwà kó wá bíbà. Wàláì, ẹ̀yin tó máa rán wa yẹn, ẹlòmíà fẹ́ ṣèǹgì má dán. Àwọn fans mi ò gbà. Tó bá ní the most rugged, ẹni tó ní most rugged fans lórí social media, wàláì, ọba mo ní àwọn tó rugged gidi, àwọn tó love me genuinely, wọ́n pọ̀. No fake love. So yẹ kèdìgà lábá káwọn èrò ìjọ kan, ẹ má máa jà. Àwọn náà ń jà fún ta ni? Ẹlẹ́kẹ̀lẹ̀ jà wúkúwúkú kẹlẹ̀ jà kẹlẹ̀ jà ẹlẹ́kẹ̀ ẹ̀jẹ̀ ká gbogbo àwọn tó ọmọ iṣẹ́ mi, àwọn elébi máa ní, ẹbí máa ní, àwọn oníṣẹ́ máa ní, àwọn nọ́ tata fọyànyàn, àwọn tí ológo máa ní, àwọn tí ológo máa ní, àwọn èèyàn pàtàkì, àwọn èèyàn pàtàkì pàtàkì. Ayé àbẹ́sẹ̀ wa sọ̀rọ̀ nígbà tá a lọ́la, táwọn ọmọ wa lọ́la. Ìwọ lè máa búyọ oníyà kó máa sa mójútọ́rọ̀ ayé ọmọ wọn. Ẹni tí ò mójútọ́rọ̀ ọmọ ayé ẹ̀, ọmọ ẹ̀ kàwé ń lo òyìnbó, ìmójútó la máa kọ́kọ́ tún rí. Wọn ò mójútó ọmọ ayé ẹ̀. Èèyàn bímọ mẹ́rin fọkọ̀ gbọ́, ọmọ ẹ̀ wá ń lo òyìnbó, ìmójútó ọ̀nà tún rí ló búkú olóṣì fẹ́ wọn ló gbà aṣèrè aṣèrè. Ọmọ ẹ ṣe wò náà ló gbé síta. Ohun téèyàn bá ní, ó máa ń proud of. Ìwọlé ọmọ ẹ ṣe, ọmọ ẹ lè mú ẹ proud kó gbé síta, ó ò lè gbé síta. Tó bá jẹ́wọ́ ló bírú Àjọkẹ́ yẹn, akọ onígí àgbàdùn. Bó bá ṣe mí náà ni màá kúkú ṣe jù bẹ́ẹ̀ lọ. Ìyàbò tiẹ̀ ṣakọ tó bá jẹ́ epo màmá akọ mi á pọ̀ á dìbò. Èmi people, èmi tí mo ṣe wedding for mọ́lá tó yẹ pé ambassador, àwọn speaker márùn-ún, speaking speaker sitting tó ní Nàìjíríà iná wà ń bẹ̀, speaker, ambassador wà ń bẹ̀, ìyàwó minister wà ń bẹ̀, àwọn tó wà ní government parastatals tó jẹ́ àwọn DGs, directors, wọ́n pọ̀ ń bẹ̀ rẹpẹtẹ. Ìyẹn gan lásán, ṣé kò tó? Ìyẹn ò tó ṣakọ sí? Ṣé ìyẹn ò tó nínú biography èèyàn? Ara biography ni, ara biography ni. Ẹnà bí ọba ní ètò nínú biography mi, ẹni kó lọ pokùnso. Biography ni kọ̀ǹfàmá ládùúrà àwọn èèyàn báyìí nígbà ayé kínní. Wọ́n má tẹ̀ wá ní speaker, tó máa ní speaker ní Nàìjíríà yìí, àwọn speaker tó jẹ́ pé nílùú tó the largest city in the whole West Africa, Lagos State ni. Wedding ọmọ mi ẹ̀rọ bá sáńbẹ̀, ìyẹn náà tó ẹ kó sì dànù. Tó bá ti ṣe wẹ́ tó ṣe party tí number 3 citizen ibẹ̀ wà ń bẹ̀. Mo dẹ̀ níyàwó mínísítà nígbà yẹn, Minister of Interior, Rauf Arẹ́gbẹ́ṣọlá, ìyàwó ẹ̀ wà ń bẹ̀. Rauf Arẹ́gbẹ́ṣọlá ò bá tún wá ń jọ yẹn náà. Ìjọ yẹn ni, ìjọ yẹn gan, ìgbà yẹn ni bàbá tàmí wọ́n bá wọn ṣe meeting tán ní Buhari dé. Tí Buhari dé, tí Buhari bá àwọn ministers ṣe meeting kan tí ò jẹ́ kí ó wá nìyẹn.
Wedding táwa ṣe tó máa ní wedding tàbí táwọn mi ṣe wedding yẹn, Sheraton ló lò náà. Sheraton náà ti ṣe baby shower gbogbo.